Ariwo ìbànújẹ́ ó ti já wọ àárín àwọn òṣèré tíátà Yorùbá lórílẹ̀‐èdè yìí ní òní ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2023 tó jẹ́ òní ọjọ́ Àbámẹ́ta tí í ṣe Sátọ̀dé, pẹ̀lú bí gbajúmọ̀ àgbà òṣèré tíátà Yorùbá ní Alàgbà Mukail Adédìgbà, ẹni tó pèèyàn mọ̀ sí Aláàfin Ọ̀rọ̀, bó ṣe jáde láyé o. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìdájí òní Sátọ̀dé ń ní Aláàfin Ọ̀rọ̀ ń ló kú lẹ́yìn tí àìsàn tó ti ń dà á láàmú. Gbajúmọ̀ òṣèré tíátà ní Kúnlé Afod ń ló kéde ìròyìn yìí lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀. Bẹ́ẹ̀ ló ròyìn pé ọ̀kan lára àwọn táwọn ń bu omi ọgbọ́n mu lára ẹ̀ tó ń kọ́ àwọn ní iṣẹ́ tíátà ní Aláàfin Ọ̀rọ̀, àti wípé àwọn yóò pàdánù ẹ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àti ìmọ̀ràn ló máa ń fún àwọn tí àwọn jẹ́ òṣèré tíátà tó kéré sí i. Nígbà ayé Aláàfin Ọ̀rọ̀, ọ̀pọ̀ àwọn fíìmù ló ti kópa nínú ẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ pé èdè Yorùbá ó dáńtọ́ lẹ́nu ẹ̀, kódà àwọn òwe ńláńlá ló máa fi ń sọ̀rọ̀ nínú fíìmù, tó sì jẹ́ pé ọ̀kan láàrin àwọn àgbà òṣèré lórílẹ̀‐èdè yìí tí wọ́n ti pẹ́ nídìí iṣẹ́ tíátà ńlọkùnrin náà. Yorùbá Tòótọ́ gbọ́ pé ìyàwó àtàwọn ọmọ ní Aláàfin Ọ̀rọ̀ fi sílẹ̀ sáyè, ìyẹn láti ìgbà tó ti bẹ̀rẹ̀ àìsàn tó padà ṣekú pa ẹ̀, tá a sì gbọ́ wípé àìrí ìrànlọ́wọ́ gbà pàápàá lọ́dọ̀ àwọn gbajúmọ̀ òṣèré tíátà tó jẹ́ ẹgbẹ́ ẹ̀ ó tún ṣàkóbá fún un tó fi tètè gbé gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra. Bó bá ṣe jẹ́ bí wọ́n bá ṣe ṣètò ìsìnkú gbajúmọ̀ òṣèré tíátà náà, ẹ máa rí i kà nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó ń jáde ní gbogbo ọjọ́ Ajé ní Monday àti lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́.